For you to sew clothes so that you can see money to eat, because as you were working, you were, oh, Rakojo, Mohbad needed to buy machine for you. Damola, Mohbad needed to buy machine for you so that at least you will see small, small money from it, and you will be able to take care of yourself. Meaning Mohbad was the one that actually empowered you in one way or the other. Then for the guy that came spending, that said he was in abroad, I mean, Darosa that claimed he was in abroad, that he is the one that first visited abroad, blah, blah, blah. He said the end will justify the means. The end will justify the means. Therefore, he also spoke about the host. He said, please, every host standing for justice for Mohbad truly should stand firm. There is no need to waver. There is no need to be distracted. Thank you. Thank you so much, sir. I don't know, sir, if you still want to add anything, sir.
Yeah, thank you very much. Maybe I would like to invite you, maybe one-on-one, me and you to share something together. I want to learn from you because the way you grab everything, I was so happy. And what I missed that I wanted to have join is about the Karima, because she was trying to let us have the justice. So I really appreciate her also. So thank you very much. So anybody that have question, let me know and bring them up so that I can answer their question. Thank you very much.
Okay, sir. So thank you so much, sir. So, ladies and gentlemen, just like you heard, Baba Mohbad is also appreciating Mrs. Karimot for all her effort, because he perceives that for everything that she is doing, she also wants justice. Baba Mohbad is using this medium to openly appreciate her for everything that she is doing now. Ladies and gentlemen, we're going to be coming, we're going to be bringing people up now. Please and please, we know that you want to pray for Baba Mohbad. We know that you want to celebrate Baba Mohbad. We know that you want to pray for him and inspire him and motivate him and encourage him. But we will also like that you also ask him important questions, most especially what happened at the inquest, the last inquest. Thank you so much. So we're going to be bringing us up. Thank you, thank you, thank you so much. Yeah, and we're going to be timing ourselves because you know today is Sunday. Baba needs to rest, but there's a need for him to come out today so that he will come and address the public based on one or two things. And thank you, thank you so much. So we're going to be bringing people up now. Thank you. If I bring you up, Mr. Oluomo, good evening to you. Thank you so much for joining us today. Thank you. What is your question for Baba Mohbad? Let's make it 3, 3 minutes, 3, 3 minutes. Thank you so much. And I'm sorry, Mr. Oluomo, before you go ahead, I just want to use this medium also to appreciate Mr. Muyiwa is in the building. That is the big one that you see. We want to use this medium to appreciate Mr. Muyiwa for standing by Mr. Joseph Aloba, Mohbad's dad. And in absentia on this platform, we also want to use this medium to appreciate Mr. Gregzy for standing by Baba Mohbad and every other person that is honest with this justice for Mohbad. Mr. Oluomo, over to you, your question. Thank you so much. Thank you so much.
Ẹ káàárọ̀, Daddy. Mo kí yín sá o. I thank you. I'm very very happy to be able to have a conversation with you today, sir. Inú mi dùn gan-an ni. Ní agbára Ọlọ́run, eléyìí àṣemọ ló máa jẹ́. Àtúní ṣeré eléyìí fún yín mọ́ lágbára Ọlọ́run. Àwọn ọmọ yín tó kù, ààbò Ọlọ́run á dájú lórí wọn. Gbogbo ẹnikẹ́ni tó wá ń gbìyànjú láti pé kí justice wà, látòrí ẹni tó ń comment, látòrí ẹni tó ń fi owó ra data láti fi gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní tòótọ́, tó ń jà fún justice, lágbọ́lọ́ àní ẹni kò ní fojú sunkún ọmọ. Kí má gba time much, mo dúpẹ́ lọ́wọ́ Mr. Muyiwa náà. God bless you, sir. Each talk, God bless you. God bless everyone seeking for justice, genuinely seeking for justice. Sir, ìbéèrè méjì péré ni mo ní. Èyí tẹ́ bá lè dáhùn nú ẹ̀ ò ní kẹ́ ẹ dáhùn sí. Ìkíní ò ní wípé nípa coroner inquest tó parí yìí, ǹjẹ́ àwọn kan pè yín lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tí pé postponement yẹn until further notice? Ǹjẹ́ àwọn kan pè, ǹjẹ́ ó lẹ́ni tó pè yín tàbí àwọn kan tó pè yín pé, "Daddy, ah, postponement yìí, àwa la béèrè fún, ìdí báyìí báyìí la fi béèrè fún, ẹ má jáyà, tí yín là ń ṣe"? Ǹjọ́ láwọn tó pè yín? Ìbéèrè kìíní nìyẹn. Ìbéèrè kejì, sà, Awuyewuye àwọn ọ̀rọ̀ kan tí ń lọ lábẹ́lẹ̀ lẹ́nujọ́ mẹ́ta wípé wọ́n ní àwọn ẹbí Alọ́ba àtàwọn kan wọ́n fẹ́ lọ ṣèpàdé kí wọ́n lè mú ọ̀rọ̀ yìí, kí wọ́n lè dá lórí ẹlòmíì. Mi ò fẹ́ dárúkọ ẹnìkankan, ṣùgbọ́n nǹkan tí mò ń sọ yìí, mo mọ̀ pé ó ti máa yé yín. Mo fẹ́ kẹ́ ẹ bá wa tọ̀ mọ́lẹ̀ díẹ̀ sí ọ̀rọ̀ yẹn sà, nítorí pé àwọn kan mọ̀rọ̀ sọ, àwọn kan náà dẹ̀ mọ̀rọ̀ gbọ́. Ibi tí ẹnu dé, ẹsẹ̀ ò lè débẹ̀.
Yeah.
Ẹlòmíì á gbọ́rọ̀, wọ́n á dẹ̀ gbé lọ jìnnà.
Ẹ jẹ́ kí n kọ́kọ́
Ẹ dákun, tẹ bá lè bá a tọ̀ mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn sà. Ẹ ṣé gan sà.
Ẹ jẹ́ kí n dáhùn ìkejì yẹn náà, lọ́sẹ̀ kejì yẹn. Kò sí ẹnikẹ́ni kan tó bá sọ̀rọ̀ pa pé ẹbí Alọ́ba, àwọn kan náà máa sọ láwọn kan tí mò ń gbọ́ pé àwọn ẹbí Alọ́ba mọ̀ sí, gbogbo náà ló mọ̀ sí, wọ́n mọ̀ pé kinní kan àwọn kan ló ní kinní kan, wọ́n ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, kò sóhun tó jọ bẹ́ẹ̀, mi ò mọ̀ sí anything. Now, nígbà tí corona stop, kò sí ẹni tó pè mí sí àkíyèsí kankan jẹ́ ń sọ fún pé àbó tiẹ̀ fi mí lọ́kàn balẹ̀. Kò sí ẹnikẹ́ni tó pè mí. So bí gbogbo ẹ̀ bó ṣe jẹ́ nìyẹn. So tó máa ń sọ̀rọ̀ nípa pé bóyá ẹbí Alọ́ba, ẹbí Alọ́ba mọ̀, ẹbí Alọ́ba, ẹbí Alọ́ba ò mọ̀. Hello, tó náà sọ pé gbogbo ẹbí wọn ló mọ̀, gbogbo ẹbí wọn, ẹbí Alọ́ba ò mọ̀ o. Kò sẹ́ni tó mọ̀ nínú ẹbí wa o. Ẹ tó bá dẹ̀ wá bá yín sọ̀rọ̀ tí ò kárí Alọ́ba, tí ò sálọ́ba lórúkọ ẹ̀, ẹbí léèrè o. Kò sí ẹbí Alọ́ba tó mọ̀ o. Àmọ́ ẹni tí o mi ò lè mọ̀ kí n máa tára mi o, kí n máa so màá mẹni tí ó pọ̀ mọ́ mi.
Daddy.
Sá.
Daddy, ẹ má bínú sà. Nǹkan tí wọ́n ń sọ ni wípé ẹ̀yin gangan, ipẹ́ ẹ̀yin gangan àti gbogbo family pé ẹ fẹ́ jọ ṣe ìpàdé. Àwa táwa mọ̀ pé, a mọ̀ pé irọ́ ni. Sọ̀rọ̀ mi yé yín, daddy? Àwa tá a mọ̀, a mọ̀ pé ọ̀rọ̀ àhesọ lásán ni, ṣùgbọ́n a kò fẹ́ kẹ́ bá wa tọ̀ mọ́lẹ̀ sí pé kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀. Ṣe gbọ́ sà?
Kò sí ohun tó jọ
Torí wọ́n sọ nítorí pé ẹ̀yin fúnra yín pé ẹ fẹ́ sọ̀rọ̀ yẹn, fẹ́ ṣe bí tí a fẹ́ da ọ̀rọ̀ yẹn lé orí ẹlòmíì. Àwa tá a bá mọ̀ pé irọ́ ni sà, ṣùgbọ́n mo fẹ́ kó jáde tẹnu yín kẹ́ bá tọ̀ mọ́lẹ̀ sí, daddy.
Sà, ilé ẹjọ́ ló máa sọ pé báyìí ni kò ṣe bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ pé Bíbélì tí èmi kà, ó ní ológun ní Olúwa, Olúwa ní orúkọ. Tí Ọlọ́run gan ò ní pé arìndìn gan o, tí wọ́n ní pé ní rìndìn, Ọlọ́run gan ò jẹ́ pé. So pé wọ́n settle out of court, wọ́n ti fẹ́ ṣe meeting kan, wọ́n ti fẹ́ ṣe ọkọ̀ ń wá rumours ni. Ẹ ti jẹ́ kí n tún tàn mọ́lẹ̀ sí àárín yẹn. Ṣé rí ọmọ tí wọ́n pè ní Mohbad yìí, tí n bá fail ẹ̀, ah, èmi gan ò ní dáríjìra mi lórí ọ̀rọ̀ justice yìí. No, no going back. A gbọ́dọ̀, torí ṣé rí orúkọ rere, wọ́n ní ó sàn ju wúrà àti fàdákà lọ. Ṣé torí owó, owó tó máa tán, àwọn tó náwó náà lánàá dà, ọmọ wọn ò ń jìyà ẹ̀ lẹ́nìí. Àwọn orúkọ kan wà tí a máa pè lórílẹ̀‐èdè yìí tó yẹ pé wọ́n ní níbo ló ti wá. Ẹ jẹ́ kí n fi iye sample kan kan béèrè pé bàbá Awólọ́wọ̀, kí wọ́n á béèrè lọ́wọ́ pé Awólọ́wọ̀ ni mò ń jẹ́. Wọ́n á béèrè pé Awólọ́wọ̀ èwo, ṣé tìkẹ́nẹ́? Kí ni wọ́n rí fáàsì bàbá wa tó lọ? So ó lọ, a sì ń sọ̀rọ̀ nípa orúkọ rẹ̀. Ẹ wo Fẹlá náà. Sorry to mention this, kò sí, mi ò rí orin kan pàtàkì tí àwọn ọmọ ẹ̀ ń kọ bẹ̀tún tí bàbá wọn ti ṣe, ó ti kọ orin yẹn sílẹ̀. Tó bá wá dórí stage, tó bá wá sọ̀rọ̀ nípa orin bàbá wọn, wọ́n á fún wọn láàyè ni, torí wípé ó ti ṣiṣẹ́ yẹn lẹ̀ fún wọn. Legacy tí ọmọ ìwà múlẹ̀, ṣé màá wá torí owó, màá wá torí aṣọ, màá torí ipò? Ah, ẹ wo èyí tí mo tún fẹ́ fi kún ni pé ẹ ó yẹ kẹ́ ẹ mọ ibi tí mo ti wá. Ẹ̀kọ́ tí bàbá mi kọ́ mi yẹn, mo sì ń lò ó pé nǹkan bàbá ẹni lè sọ̀yàn tó lè bẹ́ẹ̀ ṣe ń wò mí. Ẹ má jẹ́ kí n máa sọ àṣírí ara mi, ṣùgbọ́n mo rí ara mi ju ẹlòmíì lọ ni mo fi ń bá yín sọ pé ológun ni Olúwa o, no going back. A gbọ́dọ̀ mọ ikú tó pa Mohbad. Àwọn á sọ pé ẹlòmíì akọ̀wé.
God bless you, sir.
God bless you. Ẹ ṣé gan, daddy. Bẹ́ẹ̀ mi ò jù báyìí náà lọ. Ẹ ṣé gan, sir. Thank you, sir.
Before you, Mr. Oluomo, Mr. Muyiwa, you want to say something, sir? Thank you so much.
Yeah. Good morning, good evening, and then good afternoon. So wherever you are listening. So to the answer to Mr. Oluomo question, there is an insinuation. The family is aware that some people, maybe some blogger, are putting a narrative out there that you want to put what happened to Mohbad on Prime Boy. Let call a spade a spade. That narrative henceforth should stop. Reason is that we are still in the process of unravel what killed Mohbad. The court is still in process. Let's wait for the court. That narrative, once again, Aloba is speaking on behalf of Aloba in the whole universe, and then on behalf of the all the family of Aloba, all the supporters of Aloba, is saying that narrative, whoever is putting that narrative out there should stop it. Because as of today, there's no court, there's no law that has put that narrative out there. We should stop that. We should allow the coroner inquest to finish and allow the coroner inquest to lay their case to the appropriate authority. That insinuation is not coming from Aloba. Let please, whoever, which group that is doing that narration should desist from it. Please. Thank you.
Thank you so much, Mr.
Thank you so much.
Ladies and gentlemen, just like you have heard, the family of Aloba is not holding any meeting in order to push the case on anybody. They are ready to follow the court. It is the court and the court and the law that will determine the people that are responsible. The family of Aloba is not working on putting the case on Prime Boy or any other person. The law should take its course. Thank you so much. Love me more. Let's have you love me more. Thank you so much. Love me more. Are you there? Okay, while we are waiting for Love Me More, Mr. Vengeance, are you there? Mr. Vengeance, let's have you. Thank you so much, Mr. Vengeance.
Good evening, Baba Mohbad. It is well with you, sir. It is well with you. It is well with you. God shall continue to bless you. Èmi máa ń sọ kankan. Mo ní pé ọba aládé yìí, ọba aládé ayé yìí, ó wá sọ́dọ̀ yín, Baba Mohbad, àní kò rí ohunkóhun mú lọ. Àwọn ọmọ ọba aládé òun làwọn tó ń jambula ẹnu tí wọ́n ní Baba Mohbad ṣe gbá, Baba Mohbad ṣe àwo. Ṣe rí àwọn tó ń criticize Baba Mohbad? Àwọn nígbà tí Ọlọ́run dá àwọn òkè ayé ní ọjọ́ kẹfà, Ọlọ́run dá ènìyàn. Ọlọ́run wá ní pé gbà tó ń bojú wọlẹ̀, ó ní inú òun bàjẹ́ nítorí òun dá ènìyàn. Kì í ṣe gbogbo ènìyàn, Baba Mohbad. Àwọn tó ń criticize yẹn gẹ́gẹ́gẹ́ òun lọ́lọ́run bojú wò. Gbà tọ́lọ́run rí wọn, tó rí èrò inú wọn, àwọn ẹ̀ ló ń ba inú Ọlọ́run jẹ́. Ṣe you understand? Wọ́n ní ta ni wo òkè ńlá níwájú Ṣeun Bábẹ́lì, wọ́n ní òó di pẹ̀tẹ́lẹ̀. Kò sí ẹnikẹ́ni tó takò yín nínú Justice for Mohbad yìí tọ́lọ̀ ò ti fi wọ́n ṣe ẹlẹ́yà. Ẹ má ìka máa dárúkọ. Ẹ̀sìn ti bá wọn gbó wọn. Àwọn gbogbo pátá tó ń jó tì yín, kò sí eléyìí tí ò ti ṣẹ̀sín. Gbogbo wọn ló ti lulẹ̀, ni wọ́n ti fara gbálẹ̀, ni wọ́n ti fara yílẹ̀. Bàbá Mohbad, nínú ìwé Joshua orí 10 ẹsẹ̀ 12, nígbà tí Joshua tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n bá àwọn Amọ́ráìtì jà, Joshua ti sọ fún oòrùn, ó ní kí oòrùn kó dúró ná títí Ọlọ́run yóò fi fún wọn ní ìṣẹ́gun. Bàbá Mohbad, ìjọba ìpínlẹ̀ Èkó àti Nàìjíríà wọn ò lè ní ìsinmi àfi tí wọ́n bá fún yín ní justice. Ẹ lọ kọ sílẹ̀. Ìsinmi ti jìnnà sí wọn. Ọlọ́run ti wà lẹ́yìn yín, Bàbá Mohbad. Kò sí ẹni tó lè dojúkọ yín. Ọlọ́run alágbára òun ló wà lójú ìjà. Ó ní pé ogun àwọn ọmọ jíìdì tẹ̀yìn rí lónìí yìí, ó ní ẹ kò ní ẹ kì yóò rí wọn mọ́. Lóòótọ́ ni wọn ò sì rí wọn mọ́. Ẹni tí wọ́n ní pé ẹ àwọn public lawyers, clinical lawyers, Wọ́n ẹ̀rí wọ́n ń pa mí ni. Ta ló lè kojú Ọlọ́run níjà? Ta ló lè gbógun Ọlọ́run níjà tí bàbá Mohbad wọ́n máa tẹ́ ni. Ìdí ìbàjẹ́ ni wọ́n wà, ìdí ìbàjẹ́ ni wọ́n wà. Ọ̀nà àti da justice yẹn rú ni wọ́n wá bàbá Mohbad. Wọ́n fẹ́ gba case yẹn láti tà fún àwọn tó máa ń fi owó ra nǹkan láti bàjẹ́. Ẹ wo public universities wa, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀, ó ti dàrú. Ẹ wo NEPA, public amenities ni wọ́n pè ó, kí ló ṣẹlẹ̀ sí NEPA? Ó ti dàrú. Public refineries, kí ló ṣẹlẹ̀ sí báyìí? Kò sílẹ̀ tó ń ṣiṣẹ́ bẹ̀ mọ́. Ẹ wo Nàìjíríà, ẹ wo bá ṣe jẹ gbèsè tó. Public, public, public náà wà ní wọ́n máa pè. Anything tó bá ti sọ pé public, wọ́n máa ń dàrú ni. Bàbá Mohbad, àwọn wà pẹ̀lú yín. Wọn ò lè gba case lọ́wọ́ yín nítorí Ọlọ́run wà lójú iṣẹ́. Gbogbo àwọn alágbára wọn lọ́lọ́ máa bìlúlẹ̀. Gbogbo ìjọba wọn lọ́lọ́ máa fàyà pẹ́rẹpẹ̀rẹ. Ojú ò lè tì í, bàbá Mohbad. Èmi ò ní question fún yín o, àdúrà lè ń gbà fún yín. Nítorí mo wò lọ síwájú, mo wò lọ sí ẹ̀yìn, mi ò rí àṣìṣe kankan nínú ohun tó ń tẹ́ ṣe. Ènìyàn ẹlẹ́ran ara ni wá, ènìyàn ẹlẹ́ran ara ni yín. Kò sí ẹni tó jẹ́ Ọlọ́run nínú wa. Kò lè sí kí ó wà sí àṣìṣe díẹ̀díẹ̀. Ṣùgbọ́n ó ní ìbùkún ní fún ọkùnrin náà tí Ọlọ́run kò ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn. Bàbá Mohbad, Ọlọ́run ò ka ẹ̀ṣẹ̀ sí yín lọ́rùn. Tàwa ló fẹ́ ka ẹ̀ṣẹ̀ sí yín lọ́rùn bí kò ní pé kó tẹ́?
Thank you so much.
Ọkàn yín á balẹ̀.
Thank you so much.
Eléyìí tẹ́ ní pé ó rẹ́rìn-ín tí wọ́n ní pé àwọn suspend coroner tó lọ nọwọ́ bí ọwọ́ aáyán, tó nọwọ́ bí ọwọ́ aláǹgbá ní mọ́tò, tó ṣe bí pẹ́pẹ́yẹ, tó mì lórí lórí bí ẹyẹ aláǹgbá. Ẹ má worry, ẹkún ẹ̀, ẹkún ẹ̀ ó ń bọ̀ láìpẹ́.
Thank you so much, sir. Thank you so much.
Ẹkún ẹ̀ ó ń bọ̀ láìpẹ́. Freedom ẹ̀, Ọlọ́run máa take away from her. Ẹ fi ọkàn balẹ̀, ẹ fi ọkàn balẹ̀. Ọ̀run á súre fún yín o. Ẹ ò ní ṣìṣe o, ẹ ní ṣílẹ̀ tẹ̀. Ọ̀run á dúró tì yín. Ọlọ́run á dá ìkólọ yín padà. Ẹ ní bá nìkan ṣayé yín. Ọkàn yín á balẹ̀ bí omi àfòwúrọ̀ pọ́n mi o. Ẹ ní rógun bànújẹ́ láyé. Àdúrà gbogbo àwọn tó ń jà lórí justice lórí ayé yín, Ọlọ́run yóò mú wá sí ìmúṣẹ. Ẹni ìbùkún ni yín, ẹ ní dẹni ẹ̀tẹ́. Ẹni ayẹyẹ ni yín, ẹ ní dẹni yẹ̀yẹ́. Ẹ ò ṣe rere, bàbá Mohbad. A wà lẹ́yìn ibi gẹ́. Tẹ bá wo wájú, a ò rí wa. Tẹ bá wo ẹ̀yìn, a ò rí wa. Tẹ bá wo ẹbí kìbì, ẹ máa rí wa. This battle is of the Lord. It is justice or nothing. It is justice for Mohbad or nothing. We are not going to be swayed. We are not going to relax. We mostly supporting this justice. Heaven shall grant us justice. God bless you, Baba Mohbad. God bless you, Baba Mohbad. God bless you, Baba Mohbad. It is well with you. Thank you very much.
Thank you so much, Mr. Vengeance, for that one. Thank you for the words of encouragement. Without further ado, Nation Zone, Nation Zone, please, let's make it 33 minutes. 33 minutes. Our questions, let's make it 33 minutes. Nation Zone, thank you so much. Nation Zone, are you there? While we are waiting for Nature Zone, Yeye Bobagua, let's have you, ma. Yeye Bobagua, let's have you, ma'am. Thank you so much.
Ẹ kálẹ́, bàbá Mohbad, mo kí yín, daddy.
Ẹ kálẹ́ mà.
Yes sir, ẹ kú ọjọ́ mẹ́ta, bàbá mi. Good to see you, daddy. May the Lord continue to uphold you. I don't want to take much of your time. I greet Uncle Muyiwa náà. Good evening, Uncle. God bless you. Daddy, Ọlọ́run á túbọ̀ máa fún yín ní agbára. There is one thing that I appreciate about you, your consistency, your honesty, and your uprightness. Ẹ dúró gẹ́gẹ́ bí bàbá, bàbá tó fi ń yangàn. You are such a wonderful father, Baba, and don't ever think less of yourself. People who have spoken before me have asked some of the questions I really want to ask, but I have two further clarifications that I would like either you or Uncle Muyiwa to expatiate more on. One is about this 30 million that is going around. This you have spoken about it, Baba, which I am comfortable with, that 130 million was not spent on autopsy and toxicology. And if at all it was spent, at the end of the day, because àti ẹ̀ tí bẹ̀rẹ̀ ẹjọ́, that is the way I see it. We have only just started. So I understand that obviously at the end of the day, you are a man of integrity. You come back and explain to us how everything has been.
And I just want us to maybe further say more. Okay, it never existed, or maybe it was just like just saying something. It's not that it did existed. That is number one. Then number two is about the pathology and the sham report that was presented at the last coroner inquest. Baba and Uncle Muyiwa, I want us to dig deeper, because if a report was presented and the person who presented this report is unable to defend the report that he presented, hey Joe, what are we talking about? It's a sham report. That report does not exist. There is no truth in that report at all, at all. It's all crap, cock and bull. What are we doing about this? We knew and we heard from third parties that Sanshitu went back and forth with this pathologist. Please, we want to request for a CTC report of what transpired at the last inquest between the judge, the people who attended, especially me, I'm really, really interested in the pathology and the Sanshitu one. But please, could you make this available for all the hosts, the genuine lovers of Justice for Mohbad, so we can have a proper insight of what actually happened? Professionals will be able to sit down and think further as well. Thank you very much. These are my
Thank you so much, Yeye Bobagoa. Thank you, ma. The first question will be directed to Baba, while the second question will go to Mr. Muyiwa. Baba, about the 30 million naira, your answer, sir. Thank you so much.
Sorry, Baba. I will answer the two questions. So leave Baba out of the two questions. First and foremost, I want the whole world to exercise patience on the issue of money. If I'm not wrong, when we are looking for pathologists to do what the government asks us to do, to do the autopsy and toxicology, the family and the lawyers and the well-wishers, it took us painful, painful way of seeing somebody that's going to do that. Everybody we approach, turn it down. Take it from me, every pathology we approach, take it down. At a point in time, a pathology is meant to come from America here. But that pathology, for that pathology to work in Nigeria, it need a clarification from Nigeria Medical Associations, which we know we will not get. At the end of the day, the pathology has too fair that, okay, he will take this job. There's an agreement. For me, for that pathology to work, we have to agree with that pathology. Please and please, the whole world. We know we want justice. You know, you want to know what happened to Mohbad. You want to unravel what actually happened to that boy. Please, I want you to tarry a while. On the issue of money, let us get this. Every kobo spent on that autopsy and toxicology will be revealed. Reason being that the people that want us to reveal what we're doing, they know why they are playing that kite. They know why they are playing that kite. We will not play into their hand. Please, we are at the crucial stage of what we'll be doing. Please, I beg the whole world on the issue of baby money, on pathology, let us tarry on that. Please, bear me witness. Every bear me witness. Every kobo spent is going to be accounted for. That is on the issue of money. And then the second question, can you remind me?
Uncle Muyiwa, it is about the pathology and the pathologist and the Sanshitu, the report, the sham report he presented.
Okay. On that report, the first time that report was presented, and then when I read through, a seasoned investigators were assembled to unravel, is it to unravel that is it even true that the Lagos State, the document they are presented to the whole world, is it even true that that Result exists. We did that. It is established emphatically that that result is rubbish. It does not exist. It's fake. When we present it to them, up to today, the government has not denied it. The Attorney General of Lagos State has not denied it. The Commissioner of Lagos State has not come out to defend what he said. Up to today, it is 3 months. Over 3 months, that result was presented to the whole world. The pathologist has been refusing to even come and defend it. If not because of the effort, the pressure we put on the court, on the coroner inquest, that you present something to the whole world, you should come. But when they came, it was just as we know that there's nothing there. They couldn't even defend because you can't defend defendable. On the CTC, we will try our best to get it out. But it is on record that that results were not exist anywhere. So that was the reason from the onset we requested that we should have our own. And then for the people who want to truncate what we're doing, please, we will not play into their hand. They don't know anything. They don't know what we'll be doing. And then at this point in time, it is crucial. The result will be out soonest, and then we will unravel what actually happened, the truth of what happened. Thank you.
Yeah, thank you. Thank you. Yeah, sorry, the ish. I just want to clarify. Thank you very much, Uncle Muyiwa, for clarifying this in a more detailed manner. The reason I asked one of the first questions is just to disabuse people's mind from peddling fake rumor about this 30 million. I just want to say, please, please, and please, let us exercise patience. The family handling this issue are not fools and they are not dubious. Let us continue to pray that the whole truth come to limelight. We've all heard with our ears. They are not going to disclose further and talk about the issue of 30 million until everything is sought and dusted. Thank you very much. And to regarding the pathologist and they are not able to defend the report, I want to say that let us continue to talk about it. It is a shame that a pathologist can put his license on the line to come and say things that he absolutely knows nothing about. That is to say, they just copied and pasted a report that does not belong to Ilerioluwa. And it is sad if we allow them to take us for a ride. Thank you very much, everyone. Thank you, Baba Mohbad. The Lord will continue to uphold you. I love you, Daddy. God bless you, sir.
Yeah.
Thank you so much.
I really appreciate you.
Yeah, thank you so much, Yeye Babagunwa. Thank you for those lovely, lovely questions. Really appreciate you. Love Me More, over to you. Love Me More, over to you. Thank you so much, Love Me More.
Yeah, good evening, everyone. The Ish and Uncle Muyiwa, Baba Mohbad, we love you so much. The Lord is your strength and He is your shield and your buckler. No weapon fashioned against you will prosper, and every tongue that judge you will be condemned. As far as I'm concerned, you are my hero. You are the father that a lot of us never had. The Lord is your strength, and at the end of the day, we'll get justice. I only have one question that I saw recently, and I saw it on a platform of one of your beloved hosts. And the question is that Black Widow, I don't call her name. I don't want to call her her name. I call her Black Widow. That is who she is for me. That she wants to have a word with, she wants to see you through her lawyers. I want to know how far that is true, please.
Well, concerning that, there's nothing. I don't have conversation with anybody. Nobody told me anything. I didn't know whether they have discussed with my lawyer, but the information is not passing to me. So,
Okay. The reason why I ask this question is whatever she has to say, she has to direct it to your lawyers. Don't have any. It's for me, it's too late. It is too late. It is too late. We don't want to have anything to do with her.
See, don't just okay.
It is too late. That's my own question, and you have made it clear that there's nothing like that, and I appreciate that, and I will take your word for what you have said. Thank you.
Yeah.
Thank you so much. Love Me More for that one. Mr. Muyiwa, I don't know if you want to add one or two things to in response to the question, Mr. Muyiwa. Thank you. Love Me More.
Yeah. Thank you so much. A lot of people just bring a narrative that does not exist anywhere. For the Wumi Adebanjo, the Aloba is still standing on their feet. And then the simple question we are asking you is not dialogue. We are asking you, tell the whole world, not the Aloba. Tell the whole world, because you have the patient attitude of coming out, telling your story to everybody, and then maybe you are writing. Tell the whole world what happened to the husband of your youth, so claimed by you. What happened? That is what we are asking. The narrative of property, please desist from it. What happened to Ilerioluwa? Look, let me send this message to everybody. Money has always been the least of my problem in life. In fact, when I was growing up, money has always been the least of my problem. And then, what's it called? Joseph Aloba too. If money has been the biggest thing that he wanted, when his son was alive, he will have shown it to the whole world. He will have shown to the son that come, I stood by you. It must be me first. Everybody saw who Joseph Aloba was when the 2 days Mohbad left this world. If Joseph Aloba was after money, Joseph Aloba won't be that wretched at that point in time. But he is so contented with who he is, what God made him. So money has never been the problem. And the money will not be the problem. The people who are giving a narrative about money, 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 please, they should desist from it. Wunmi, once again, what happened to your so-called the husband of your youth is what we are asking for. And then it's not too big. For the whole world, for the past 1 year, come out and tell the whole truth. You say you know a lot. The a lot you know, for just one day that Mohbad make you happy. For just one day that Mohbad made the whole of your family, the whole of your existence happy. History will not be kind to you if the way you are going, you stood against justice, and then the people who is even supporting you, the question they should ask you is that what killed the husband of your youth? History will not be kind to you if you don't tell the whole world what happened. If you have hand in it, if you know, you said you know a lot, come out and say the truth. Thank you.
Thank you so much, Mr. Muyiwa, for that one. Okay. God's protection, let's have you. Thank you so much, God's protection.
Ẹ káalẹ́ sà, daddy. Ẹ káalẹ́ sà, gbogbo ilé. Ẹ ra sà, daddy.
Yes, ma'am.
Daddy, ẹ wo, Ọlọ́run á wà pẹ̀lú yín. Kò sí nǹkan kan tó máa ṣe yín, bẹ́ẹ̀ dẹ̀ ni mímì kankan ò lè mì yín. Ẹni tó bá sọ pé bẹ́ẹ̀ ṣe ń béèrè ikú ọmọ, ikú tó pa ọmọ yín lọ́wọ́ Wùmí, ẹni yẹn òun náà máa ṣánkú òjijì. Òun náà wọn kò ní rí justice fọmọ tiẹ̀. Fún gbogbo àwọn tó dẹ̀ wá ń béèrè accountability lọ́wọ́ wọn, bàbá, tẹ́ ẹ bá rí àfùjẹ wọn bíi párí ẹṣin bẹ́ẹ̀ ló ṣe rí. Wọn ò lówó rí ìdílé wọn. Wọn kẹ́ bá àwọn tó ń béèrè accountability yìí, wọn ò dá ₦5 o, wọn ò ní ₦5 sínú ẹ o, tó wá ń béèrè accountability tí ìyálà ìyá wọn kankan tí ò ṣiṣẹ́ fún lọ́wọ́ yín. Fún gbogbo ẹ, fún àṣànà náà again níyẹn, kí lorúkọ wèrè yìí, olóyún ẹyẹ yìí, ọmọ ọsàn. Bàbá, ṣé mọ̀ pé Yorùbá máa ń pa òwe kan wà láì, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé òwe Yorùbá yìí kò ń gbẹ̀yìn, kò sí kankan tó máa ń sọnù nínú òwe Yorùbá. Yorùbá ní tẹ́ ẹ bá rílé tó ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Ṣé ẹ rí Wùmí, ọmọ àlè ni nílé bàbá ẹ̀. Ẹ rí bó ṣe kó àwọn òbí ẹ̀ sí yọ́yọ́, ó tún wá gbọ́ ọmọ àlè wá. A ní Wùmí ò ṣe wedding. Wùmí lọ gbé picture ibi tí bàbá daddy, ẹjọ́ sá, ẹ má bínú o, Ibi tó ti dé fìlà fún yín, fìlà abetí ajá báyìí, ẹ mọ fìlà yẹn sà. Ibi tó ti dé fìlà yẹn fún yín, ó lọ gbé jáde. A tún béèrè lọ́wọ́ ẹ̀ pé Wùmí ò ṣe gbá, ó gbé jáde. Àwa ní kí Wùmí lọ ṣe DNA. Olórí burúkú ti mọ̀ pé ọmọ àlè ló ń gbé wá sí inú ìjọ mímọ́, olòṣì ọmọ. Ó wá lọ ń wú grandpa mama Mohbad. Ẹjọ́, ṣé grandpa mama Mohbad ṣó ó tún bá wa lọ ó jẹṣẹ́ ẹ̀ ni? Torí wọ́n tún gbé grandpa mama Mohbad, wọ́n tún gbé sẹ́gbẹ̀ẹ́ ọmọ wọn. Lọ́mọ yẹn náà bá ṣe rí ẹlẹ́, ó rí ọmọ yẹn, Ọlọ́run ẹ̀san òun ló jẹ́ kí Mohbad sọ, Mohbad òun ló jẹ́ kí Mohbad sọ̀rọ̀. Mohbad ní, ṣé ẹ rí ìwọ àti àwọn tó ń kọ́ ẹ? Ó ní gbogbo yín pátápátá lẹ máa ṣẹ̀sín awọ́rò. Ó ní gbogbo wọn pátápátá ló máa ṣẹ̀sín awọ́rò. Bàbá, ẹ wo ẹni tó wà lẹ́yìn ẹ̀ bíi ké ẹ̀sìn tó ń ṣe bí eléyìí wà láì kò gba JAMB. Ó ń ṣẹ̀sín kiri íńtánẹ́ẹ̀tì ni, kò sí JAMB nínú ẹ̀sìn ẹlẹ́yà ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹ wo ìyá tó tún tẹ̀lé náà. Ẹ wo bọ́n ṣe ń ṣe ẹlẹ́yà kiri, ẹ wo wọ́n bọ́n ṣe ń ṣe, ẹ wo wọ́n bọ́n ṣe ń ṣe. Bàbá ẹ̀ ní ṣẹ̀sín. Èmi ti mọ̀ pé ó ń parọ́. Ṣé rí ọjọ́ tí kóòtù tí gbogbo wọn sọ pé àwọn wà nínú ìbànújẹ́, tí gbogbo èèyàn ń sọ pé ààyè mi bí kóòtù, èmi ti mọ̀ pé Wùmí ń parọ́ ni. Èmi ti mọ̀ pé olórí burúkú ni. Èmi ti mọ̀ pé olórí burúkú ni. Ó ti yé yín, olórí burúkú ni Wùmí, torí bó ṣe máa ń parọ́ nìyẹn. Kò ní dé ta wá sọ nǹkan tó ṣẹlẹ̀, ó kàn máa jáde síta, ó máa máa jójú ẹlẹ́yà, bó ṣe máa jó wọnú iná nìyẹn. Fún pathologist yẹn náà, ẹ ti mọ̀ pé pathologist tó ń ṣe pathologist fún wọn ní ẹ̀fàyà ẹ̀fàyà, nǹkan tó mú jáde, result ti ẹ̀fàyà ló gbé jáde wá sójú ayé. Ó ti gbàgbé pé real life ló ń wà. Ee, pathologist ẹ̀fàyà nìyẹn. Á dẹ̀ wá ṣàlàyé ara ẹ̀ tó bá yá. Justice yìí, ẹni tó bá ní pé a ní gbà á, ẹ̀yìn ẹ̀ là á ti gbà á. A máa rí justice yìí. Gbogbo property mo, èmi onítèmi o, I'm fighting for Mohbad property. Mohbad property ò lè lọ sọ́dọ̀ ọmọ tó jọ bàbá 70-50. Odidi ìwọ ọmọ ẹyọ kan kó dẹ̀ jọ bàbá àdúgbò, kó jọ bàbá àdúgbò. Báyàn gbé bí eléyìí, ó fètè jọ àyàn, ó forí jọ Sam Larry, ó fìfún jọ kínní, ó fi ẹsẹ̀ jọ. Kí ló dé? Ṣógun láyé ni, ṣógun láyé ni. Wọ́n tún lọ gbé ẹ̀rẹ̀kẹ́ ibi tẹ̀rẹ̀kẹ́ ti dàbí ṣípazìn, wọ́n ló jọ ìyá Mohbad. Ẹjọ́, ẹ gbà wá lọ́wọ́ Ọlọ́run. DNA yẹn, ó máa ṣe, ó fẹ́ ó kọ̀, ó máa ṣe DNA yẹn, ó máa ṣe. Wọn tí bí ìyá ẹ̀dá ṣèbí ó jó ní court. Ibi tí mo ti mọ̀ pé Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ mú ni. Ó jó ní court, ọjọ́ kejì náà release voice note Abọ́sẹ̀dé, ó tún fò jáde bí òkété. Àṣírí wèrè tú, wèrè ò nísinmi, ọkàn wèrè ò bá balẹ̀. Daddy, ẹ wò, ẹ̀yin ẹ máa, ọkàn yín máa balẹ̀. Òun ẹnu ẹ̀ náà wà yẹn. Ọmọ tí ìyá ti kọ̀, ìyá ẹ̀ ti mọ̀ pé olè ni ìyá ẹ̀, olè. At least tọmọdé bá ti tó bá pa ẹja adájẹ, tó bá pa kinní adájẹ. Wèrè pààrọ̀ gidigba, ìyá ẹ̀ jápa lọ sí abroad. Olórí burúkú ìyá tó ní gan, ìyá ajígúsì, kò tún lè bá jẹnu àrọ̀ gidigba tó ṣe. Ó jápa, kò lè gbàrọ̀ gidigba wálé ńgbà tó mọ̀ pé ọmọkọ́mọ lòún bí. Àwọn ìran òfò. Bàbá ẹ̀ ní rógun tẹ̀ tún fi gbọ́mọ sí mọ́ láyé yín. Gbogbo àwọn tó dẹ̀ ń tẹ̀lé Wùmí náà, gbogbo wọn pátápátá, ìbànújẹ́ tó yẹ kó jẹ́ tiyín, tó yẹ kó jẹ́ ti gbogbo àwa tá à ń dúró ti Mohbad, ó máa máa jẹ́ tiwọn ni lágbára Ọlọ́run. Àdàbí tí wọn ò bá ti mọ òótọ́ ọ̀rọ̀ nìkan ló kù. Bọ̀tọ́ bá ti mọ òótọ́ ọ̀rọ̀, tó lè jẹ́ pé Wùmí ló ju ìkòkò dúdú, tó ju àdó, tó dẹ̀ ju aṣọ funfun sínú bẹ́ríà Mohbad, tó dẹ̀ sì ń bú bàbá, lágbára Ọlọ́run, ayé wọn ò ní nítumọ̀. Wọ́n máa máa gbọ́ wọn sí ni lọ́dọọdún ni. Ẹ ṣé.
Thank you.
Okay, God's protection. Thank you so much, God's protection. For what you do for justice. God's protection.
Yes.
Samuel, you want to answer the question?
Yes. Thank you, God protections. On the issue of DNA, we are in court on the issue of DNA. And then there's this jurisdiction that the lawyer used to say, any case in court, we should desist from talking about it, especially on the Aloba, on the Baba's case. So because the case is in court, Baba has said that, okay, he wants to know the paternity of that boy. Fine. It is not small or it is not big for Baba to know everything that Mohbad has, either living or not living. The family has the authority to ask, okay, is it true this boy is for us, is for Aloba? And then since the case is in court, let us wait for the court to pronounce the way forward. The family has made the intention known that we want to know maybe truly the boy belongs to us. And then please and please, the boy either is for Aloba or is not.
Please, that boy came to this world innocently. It is just a pity that the situation that boy find himself through Wunmi. Please and please, let us just tarry away on the issue of DNA. We know it is a must, but let us desist from, because that case is in court. Thank you.
Thank you so much, Mr. Muyiwa, for addressing that. We really appreciate you. Mrs. Lone Ranger, Mrs. Lone Ranger, good evening, ma. Thank you so much, ma. Let's have you, ma.
Good evening. Thank you. Good evening. Good afternoon, everybody. Baba, good afternoon. How are you? I know you won't, you have not seen my face, but you will remember my voice. How are you coping? I hope you are fine. Yeah, pẹ̀lẹ́. Well, the only thing I would like to say is just to tell you to Yorùbá máa ń sọ̀rọ̀ kan ní kò wọ ẹ̀yìn ẹ̀ wò ó lọ́mọ ogun. Àwa kan wà tó jẹ́ pé we will never in this justice go against you. I'm not part of those that want accountability. I am part of those that want justice. My patience is top notch. I don't have platform, but I go to every platform to help ginger so that we don't lose focus. Bàbá, ẹ nídìí kẹ́ wá ṣàlàyé fáwa kan o. Àwa ò wá accountability kiri o. Loyalty làwa ń wá. Kẹ́ má di ẹ̀yìn, kẹ́ máa sọ pé à jẹ́ kí ẹ gbẹ̀bẹ̀. Because a fẹ́ kẹ́ fojú wa gbolẹ̀ bá dẹ̀ ṣe fẹ́ fojú yín gbolẹ̀.
Ilé
Mo dẹ̀ máa ń gbà á ládùúrà lójoojúmọ́ pé ẹ̀mí yín á gùn, kò dẹ̀ ní gùn nínú ìyà. Gbogbo aṣọ ìyà tọ́lọ́run ti bọ́ ní ọrùn yín, ẹ̀ ní padà gbé wọ̀ mọ́.
Àmín Jésù.
Àwọn oore tí Mohbad ò ṣe fún yín, tí ayé dì lọ́wọ́ mú tàn jẹ́ kó ṣe ńgbà tó wà níbí yìí, ẹ̀yin náà ti rí i pé ó kú láti lè ṣe yín lóore yẹn. Kẹ má jìyà lásán. Lóòótọ́ kò sí pẹ̀lú wa mọ́, ṣùgbọ́n tí n bá ro ọ̀rọ̀ ẹ̀ nígbà míì tí mo wo àyè tó fi lẹ̀, nǹkan tó ń ṣe ní ọ̀tún àti lósì, mo gbàgbọ́ pé ó kú láti lè ṣe yín ní àwọn oore kan tí wọn ò fẹ́ kó ṣe fún yín ni. A dẹ̀ máa mọ irú ikú tó pa á. Pẹ̀lú sùúrù la fi dúró di ìjọba Lagos State àti Nàìjíríà as a whole. Ní agbára Ọlọ́run, mo mọ̀ pé gbogbo ògo tolúwa ni lórí ọ̀rọ̀ yìí. Ẹni tó lọ court tó ń jó, èmi mi ò sọ anything against ẹ̀ ju pé Ọlọ́run fi àṣírí ẹ̀ hàn fún wa ni. Tí ò bá jó kó yọ̀ jáde ńbẹ̀ yẹn, àwọn 10 nínú àwọn 100 tó ń support ẹ̀ ò ní pè pé ṣé ẹni tọkọ ẹ̀ kú rèé. Àwọn èèyàn rí ìṣesí àti ìhùwàsí ẹ̀ lórí ikú Mohbad. Àfẹni tó bá fẹ́ parọ́ tanra ẹ̀ àbí ẹni tó ti ń gbowó lọ́wọ́ ẹ̀ láti support ẹ̀. Ìwà ẹ̀ ò jọ ẹni tí inú ẹ̀ bàjẹ́ láti ọjọ́ tán ti ń sin Mohbad lèmi ti mọ̀ lójú ibi tó ti fẹ́ bu yẹ̀pẹ̀ sórí ọmọkùnrin yẹn. Ṣùgbọ́n ẹni tí ó rò pé wọn ò lè mú òun, Ọlọ́run ló máa ń fi fún. Èmi ò ní pé kí wọ́n máa sọ fún yín pé mo mọ̀ pé ọjọ́ kan mo ti bá yín sọ̀rọ̀ kan rí tẹ́ sọ pé à ẹ̀yin lẹ lọ Ọ̀yọ́, tẹ́ ti Ọ̀yọ́ bọ̀. Mo dẹ̀ bá yín sọ̀rọ̀ lọ́ọ̀yà ni nígbà yẹn. Ẹ dẹ̀ ṣàlàyé àwọn nǹkan kan fún mi. Mo dẹ̀ believe nínú ọpọlọ yín because kò sí nǹkan tẹ́ ẹ sọ tí mi ò bá bẹ́ẹ̀. Tẹ́ bá dẹ̀ ti sọ̀rọ̀ fún mi tí mo bá bẹ́ẹ̀, báwo ni mo ṣe fẹ́ go against yín? Ìgbà tẹ́ ẹ sọ ọ̀rọ̀ yẹn fún mi, mo fi sọ́wọ́ mi òsì kí n má lọ fi jẹun. Mo dẹ̀ ń rí ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ nísìnyí. Àfẹn tí ò bá ní sùúrù. Ọ̀rọ̀ ilé ẹjọ́, ọ̀rọ̀ èèyàn kú tí ò bá ti ṣojú ẹ tó sọ pé àbáyìí ló ṣe kú, ó máa ń ṣòro láti wádìí, ó dẹ̀ máa ń gba àsìkò. Gbogbo àwọn èèyàn tó ń kánjú, mi ò ní dá wọn lẹ́bi. Bọ̀tá bá tiẹ̀ ń kánjú, ẹ jẹ́ ká tún máa fi sùúrù sí, ká tún máa dá àwọn ọ̀rọ̀ mìíràn rò. Because wọ́n máa ń pe kinní kan ní logic and thinking. Tó bá ń rò ó, tó fi logic sí pé ok, tí n bá rò pé ó máa gba ọ̀tún tó lọ gbòsì ńkọ́. So when once court is going ní gbogbo àgbáyé, kò sí pé wọ́n máa sáré dé wúrúwúrú to the answer. And àdúrà tèmi ṣáà ní pé By the end of this case, tá a bá máa gba judgement, wọn ò ní fi ẹnì kọ̀ọ̀kan wá ṣe àwárí. A máa gba gbogbo judgement yẹn positively ní gbogbo àwọn tó kọwọ́ jọ tó pa ọmọ yẹn, gbogbo wọn máa lọ ṣe ẹ̀wọ̀n. Wọn ò dẹ̀ ní ṣerú ẹ̀wọ̀n Bobrisky, ẹ̀wọ̀n gidi òun náà máa ṣe. Ọlọ́run á dẹ̀ dojú ti gbogbo alágbára wọn tó ní wá lára. Ẹ pẹ̀lẹ́ bàbá, kò sẹ́ni tó lè nífẹ̀ẹ́ Mohbad jù yín lọ. Àwa kan ò tiẹ̀ mọ̀ kó tó kú. Ṣé àwa tá a mọ̀ kó tó kú la máa nífẹ̀ẹ́ jù yín lọ ní? Because kó tó kú, tó wà láyé yìí, mi ò ń gbórin Naira Marley because nínú ọkàn mi, kẹ́ bèrè lọ́wọ́ mi, mi ìgbà tiẹ̀. Gbogbo àwọn ìwà ìdọ̀tí tí wọ́n wù láti iléeṣẹ́ yẹn kò jẹ́ kémi like ẹ̀. Bọ̀ ìgbà tọ́mọ yìí kú tí mo lọ rí i, mo wá bẹ̀rẹ̀ sí lọ ń gbọ́ orin, àwọn orin ńláńláńlá tó ti kọ́. Mo wá ní Naira Marley, mo rò bóyá ó ní orin yìí, but ṣé èmi tí mi ò mọ̀ nígbà tó wà láyé ni màá ní mo fẹ́ràn ẹ̀ jù yín lọ? Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún irú opportunity tẹ́ fún wa láti lè wá justice fún, because tẹ́ bá ní kán máa wù ní ọjọ́ yẹn, kò síbi tá a fẹ́ wà lénìí. Kẹ́ni ẹ ti sín, ẹ ti sín nìyẹn, kí yẹn máa lọ, ẹ fẹ́ ṣe wàhálà, a lè sín bí lẹ́nìí. Gbogbo àwọn public náà, wọn ò ní rí nǹkan wá jà sí. So to me, you have been a wonderful daddy and you are the best father of 2023, 2024 and years to come, because ẹ ti ṣe exceptionally nǹkan tẹ́lòmíì ò lè ṣe. Each talk na you dey shut me up o, you don start o. Thank you.
Thank you so much, ma.
My timekeeper said I should go. Baba, I wish you long life. Keep enjoying. Your face is good to me. I see you and I'm happy. I love the way you are shining. Oh, ẹ ní padà dẹni ilẹ̀ lórúkọ Jésù. Thank you, sir. Bye.
Thank you so much, Mommy.
Ish, mo máa fọlọ́pàá mú ẹ o, mo máa fọlọ́pàá mú ẹ. Bye.
Ẹ má bínú.
Ẹ ṣé gan.
Thank you. Yes, ma'am. Thank you so much, Omilon Ranger. Thank you for that words of encouragement. Thank you. Mr. Solake, Mr. Solake, over to you, sir.
Good evening, Baba. Good evening, Mr. Muyiwa and Aristotle. I thank you. My question is very simple. Baba have mentioned it earlier, but didn't expatiate properly. So my question will now go to Mr. Muyiwa. Maybe he can help us explain to the whole world. It has to do with this Bankole and Smith. From what Baba said, if I may repeat what he said about Bankole and Smith, he said he has no problem with anybody, lawyer, anybody to come to inquest and ask questions. If I'm right, that's what Baba said. But there is so many things going on on the internet that is Baba that is blocking them, is Sankitu that is blocking them. Because left to me, from everything I read about Corona inquest, anybody can come in there and do what they have to do. Baba has said it now. He has no problem with them. Baba didn't set up the inquest. It's the government inquest. Anybody can go in there. But people keep saying that it's Baba's lawyer that he didn't want them there. I don't know. Unless Mr. Wiwa can tell us otherwise. Maybe it's true Sanfitu and Baba's legal team didn't want them there. Because as far as I'm concerned, Baba has nothing to do with Sanfitu, I mean, Bankole and Smith. Bankole and Smith have to do with the judge. It's the judge that prevented from coming. So unless Mr. Muyiwa can explain more to the whole world now that they have problem with Bankole and Smith coming into the inquest. Thank you very much. That's my question.
Thank you so much, Mr. Sholake. Mr. Muyiwa, are you there, sir, Mr. Muyiwa?
Mr. Sholake,
Yeah.
Just like what Baba has said, any true justice fighter that wants justice for Mohbad, it has been emphatically established, said in the past, you are welcome. They should the Bankole and Smith and other Universe Foundations, they are not the only lawyer. We have all other lawyers, not only Baba lawyer that is in that court. Every one of them, they are welcome.
Thank you.
Baba team Baba legal team, Baba team, Aloba family did not have any issue with any lawyer in as much you are truly justice seeker for Mohbad.
Thank you.
Now, you have presented your case to the judge. It is not Baba, it is not the Aloba, it is not Baba lawyer that kick against it.
Thank you.
At that, when the judge make his pronunciation that, okay, this is where she stand, the judge still allow the Bankole and Smith to be coming to the inquest. And then from my observation, from the question I asked, they still ask question in that inquest. So what is the need of now going to high courts in challenging the position of the judge?
It's terrible.
If after the judge has pronounced that, okay, this is my stand, the judge still give you the room for you to be coming. Because once they give you a room as a lawyer to be coming, so you bound to ask question in the inquest. So why going to the high court in challenging the judge? And then you know that you are fighting, you said you claim you are fighting for justice for Mohbad. You know that the injunction you went for will derail the coroner for a while. Take for example, on the day you present that result, a lot of people were in that court to give their own version of the story. You prevent those things to happen.
It's terrible.
It is so disheartening that this thing is happening to people who claim they are fighting for justice.
I mean, it's terrible.
At that, we are not against you. Please, things can still be redressed.
Yeah, you can still make a difference.
The Aloba family, the whole world is using this opportunity to plead, to tell you, we are not telling you not to.
Yeah.
We don't have that authority. The judge has given his verdict, and then the judge still give you room for you to be coming.
Thank you.
So I see no need this route people are taking. Thank you.
Thank you very much.
Thank you so much, Mr. Miwa. Mr. Shalake, I hope that answers the question. Thank you so much.
Yes, totally. Yeah. Thank you.
Thank you so much. Mr. Arishi, over to you. Mr. Arishi, are you there?
Ẹ káalẹ́ sà bàbá. Mo kí gbogbo àwọn tí panelist o. Bàbá Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa. Mo sọ̀rọ̀ kan fún yín 3 days ago. Mo ní energy kan táwa nídìí látọ̀dọ̀ yín tó ń fà wá lẹ́nájì. Ó ní pé káwa máa rí yín kínú wa máa dùn. Ọ̀nà kan tá a sì máa fi rí yín tínú wa fi máa mọ̀ dùn náà ni ká rí yín kójú yín máa dán, kínú máa bí àwọn ọ̀tá. Sẹ́rí èmi bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, nígbà tí màá bẹ̀rẹ̀ justice for Mohbad yìí, ọ̀tọ̀ níbi tí mo ti bẹ̀rẹ̀, mi lè parọ́ fún yín. Ọ̀dọ̀ Tèmi platform ni mo ti bẹ̀rẹ̀ ńgbà yẹn. Ìgbà tí a ti rí òkodoro ọ̀rọ̀, tá a ti rójútu ọ̀rọ̀, tá a ti wájú ọ̀rọ̀ dáadáa. Bọ́ ìgbà tí à ń bá kinní yẹn lọ tó dé stage kan tí èèyàn ń rí wúlẹ̀wúlẹ̀ pẹ̀lú àdúrà pẹ̀lú gbẹ, Ọlọ́run ló máa ń tọ̀yàn sọ́nà. So gbogbo àwọn tó ń jà fún irọ́ lónìí náà, èmi ò blame ẹnìkankan nu wọn, Ọlọ́run ò tọ́ wọn sọ́nà ni. That's why tí wọ́n sì máa ń ṣàdúrà pé anything tá a bá fẹ́ ṣe láyé, ká máa fi àdúrà síwájú. Bàbá, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa. Ah, ṣé network mi dá báyìí? Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi?
Yeah, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín,
Oh my God. Sir?
Mo gbọ́dọ̀ mo gbọ́ yín.
à ń gbọ́ yín.
Okay, sir.
Mo gbọ́.
So bàbá, gbogbo àwọn tó ń sọ pé ẹ bàbá ò wá justice, owó ni bàbá ń wá, ẹ jẹ́ kí ní kálukú máa sọ nǹkan tó bá wù. Tí ẹ̀yin àgbàlagbà náà lè máa ń pòwe pé tó bá tó àsìkò àti su ìdí àlà, tó bá di ìgbà tí Ọlọ́run máa fi ojú àṣebi hàn, ìgbà yẹn everybody máa rí i pé no, it's not that I don't repent o. Pé ọ̀rọ̀ tí mò ń sọ ò kí ń sọ̀rọ̀ ní o. Ó ti pẹ́ tí mo ti wà ní justice for Mohbad yìí.
Ọ̀dọ̀ Papariano mo máa ń use sí tẹ́lẹ̀. Ìgbà tí mo rí pé àwọn náà ti ń lọ síbòmíì ni mo sì kó tí mi lọ ọ̀dọ̀ àwọn Tóyìn mọ̀ mí, Istok mọ̀ mí. So bàbá, anything tó bá wù anybody kó máa fẹnu sọ. A lot of things lèèyàn ti learn níbi lórí ọ̀rọ̀ Mohbad yìí. Ara ẹ̀ ní pé nǹkan tí mo sọ pé anything tí ó bá fẹ́ dáwọ́lé láyé, tí ò bá fẹ́ fi orí àtọmọdọ́mọ rẹ̀ gbèpè, kíyàn ti àdúrà síwájú, kíyàn má ṣìnà. Gbogbo àwọn tán ti ṣìnà lónìí, inú wọn lè máa dùn lónìí, bọ̀ àrọmọdọ́mọ tó ń bọ̀ lẹ́yìn, orí wọn náà fi ń gbèpè kalẹ̀, torí wọ́n ń ti ọ̀rọ̀ mọ́ aláìṣẹ̀ lọ́rùn. Wọ́n rí ẹlẹ́ṣẹ̀ wọn mú, aláìṣẹ̀ náà fẹ́ máa fúngun mọ́.
Thank you, sir.
Ẹni ẹ̀dákẹ́dá tó bá sì ń sìn yẹn, ó lè má jẹ́ ọmọ rẹ̀, àwọn àtọmọdọ́mọ rẹ̀ ló máa jẹ́. So bàbá, ọ̀rọ̀ tèmi ò jù báyẹn lọ. Àdé ẹjọ́, ẹ má gbàgbé kan tí mo sọ fún yín, ẹ jẹ́ ká máa rí kínú wa máa dùn. So ìyẹn legun tí wàá fi máa le dáadáa. Ọlọ́run ní jẹ́ kó rẹ̀ yín sà, ẹ máa pẹ́ fún wa.
Thank you so much. Thank you so much, Mr.
Thank you very much.
Arishi. Thank you. Mommy Comfy, ladies and gentlemen, let's make welcome Mommy Comfy for the first time. Thank you so much, Mommy Comfy. Let's have you, ma.
Hey,
Kalẹ́ sà o, ẹ kalẹ́ Daddy Mohbad.
Ọwọ́ méjì fẹ́yàn kan.
Kí ló ṣẹlẹ̀ sí network? Ọwọ́ méjì fẹ́yàn kan o.
Ah, ah.
Ah. Ó yẹ kán máa rẹ́rìn-ín ní, ó yẹ kán máa lo ẹ̀rín effect ní ọ̀dọ̀ yín bẹ̀ yẹn o, at least lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kórí àwọn kan kórí wọn máa dàrú.
Wọ́n á lè mọ̀.
Torí bọ́n ṣe ń sọ pé ọwọ́ méjì fẹ́yàn kan yẹn, ṣó ti eyín Daddy Mohbad, bẹ́ẹ̀ ṣe ń sọ pé ọwọ́ méjì fẹ́yàn kan yẹn, inú rírun ni, inú tí ń run wọ́n, ẹlòmíì tí ń yàgbẹ́ gbuuru, bọ́n ṣe wà yẹn, ẹ̀yẹn ṣáà máa ṣe, ẹ máa ṣe bí Ọlọ́run ṣe rán yín.
Yeah. Yeah. Mm. Mm.
Ṣó ti eyín Daddy Mohbad? And mo dẹ̀ gbàdúrà wípé lórúkọ Jésù a máa rí justice yìí, ojú dẹ̀ máa ti àwọn ọ̀tá yín, gbogbo àwọn tó ń sọ pé ẹ̀yin lẹ pa Mohbad. Ṣó ti eyín bàbá Mohbad? Gbogbo àwọn tí wọ́n ń sọ wípé ẹ̀yin lẹ pa Mohbad, wọ́n wà lórí panel wọn bọ́n ṣe ń sọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí o, mo mọ̀ wípé wọ́n máa gba èrè ìtìjú ni, Ọlọ́run máa ṣèmú wọn. Gbogbo àwọn tí wọ́n wà lórí panel wọn bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ń sọ wípé wọ́n ní pé ńgbà tẹ́ pé ẹ pera yín ní wòlíì, wòlíì náà lẹ pera yín, ọmọ yín dẹ̀ kú, ẹ lè jí. Ọmọ yín kú, ẹ lè jí, kí lẹ̀ ń ṣe wòlíì fún? Mo béèrè lọ́wọ́ wọn wípé nígbà wo ni Ọlọ́run gbé agbára fún yín láti máa measure capacity bí èèyàn ṣe jẹ́, as in bí èèyàn ṣe jẹ́ èèyàn tí Ọlọ́run sí, bóyá ẹni yìí o èèyàn Ọlọ́run ni o, ẹni yìí o kò ń ṣe èèyàn Ọlọ́run. Mo ní jọ̀wọ́ ni Ọlọ́run gbé agbára yẹn lé yín lọ́wọ́? Ok, níwọ̀n ìgbà tí Ọlọ́run ò gbé agbára yẹn lé yín lọ́wọ́, kẹ́ gbé gbogbo ẹnu yín sọ, kẹ́ sílẹ̀ ẹnu yín, because Ọlọ́run fi ọ̀rọ̀ yẹn ó fi jù wá lọ, ó fi jù yín lọ. Ọlọ́run ò sọ fún yín pé kẹ́ máa measure báwo lèèyàn ṣe wà spiritual sí ẹni yìí o, ṣó spiritual bí ó spiritual. And by the way, so ṣé tí ọmọ ènìyàn bá kú, tí ọmọ pásítọ̀ bá kú àbí ọmọ G.O kan kú, ìyẹn wá mìíní wípé kẹ́ wá máa yọ̀ ọ́ wípé kí ló jẹ́ wòlíì fún àbí kí ló jẹ́ pásítọ̀ fún? Ṣe rí pé ṣe rí most of àwọn tí wọ́n bàbá Mohbad, ẹ jẹ́ n sọ fún yín, number one, ẹ má dá sí wọn. Ṣe rí jọ́ bóyá tán bá copy fídíò wọn, tán bá send ẹ̀ sí yín, ṣó ti yé yín? Ìjọ yẹn bóyá kẹ́ lọ mú wine, bóyá tẹ́ bá mu bíi fruit wine, ṣó ti yé yín? Ẹ lọ rà á, ẹ rán ọmọ kan lọ rà á, ẹ rà á, kẹ́ dà sáyà, ṣó ti yé yín? Ẹ jẹ́ kí wọ́n máa sunkún lọ, ṣó ti yé yín? Ẹ jẹ́ kí wọ́n máa ké, kí wọ́n máa kígbe, igbe wọ́n máa kígbe ní igbe lẹ́nu vendor wọn, ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Then bàbá Mohbad, mo fẹ́ béèrè question kan, ṣó ti yé yín? The question is, ẹ ṣe fún láfín kinní yẹn, ẹ ṣe ẹni tó tẹ tó bá mi rẹ́rìn yẹn náà. Bàbá Mohbad, mo fẹ́ béèrè question kan, and the question is, nígbà tí Mohbad kú, ṣé Ọlájùmọ̀kẹ́ ṣé ó pè yín kó tiẹ̀ sọ pé ah, ṣe mọ̀ pé tí Ọlọ́run ẹ̀ kí irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀, ṣó ti yín? Ṣe mọ̀ pé wọ́n máa pe àna yẹn pé as in àna sànà, wọ́n máa tiẹ̀ pè pé ah, pé káwọn pe bàbá àna wa yìí o, káwọn pàna wa yìí o, pé kinní kan káwọn bá wọn dárò. Ṣé Ọlájùmọ̀kẹ́ ṣó pè yín?
Kò pè mí o.
Ìyá Wùmí ló ń jẹ́ Ọlájùmọ̀kẹ́.
Bẹ́ẹ̀ àá.
Ṣé bàbá Wùmí?
Bíbélì ẹ̀, ẹ bá ń gbé Bíbélì tó wà mẹ́rin. Bíbélì tí ìyá yẹn ń gbé kiri bó ṣe tó rèé, ẹ wo Bíbélì. Bíbélì ni mò ń ká o, Bíbélì ni mò ń ká o, bó ṣe máa ń ṣe ní. Kò pè mí o. Bàbá Wùmí ló pè mí ní bí ọjọ́ karùn-ún. Nígbà mo rí nọ́mbà ẹ̀, ṣe wọ́n ti block nọ́mbà mi nígbà tí mò ń béèrè ilẹ̀ 2 acre. Hello? Now, wọ́n ti block mi nígbà tí mò ń béèrè 2 acre ilẹ̀.
Mo ń gbọ́ yín sá, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Nígbà tí mò ń béèrè 2 acre ilẹ̀ lọ́wọ́ bàbá Wùmí, wọ́n ti block mi. So nígbà tó wá di ọjọ́ karùn-ún tí ọmọ yẹn ti kú, mo kàn déédéé rí call bàbá ẹ̀. Mú tí mo wà gbà yẹn, mo pick ẹ̀, mò ń gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, mi ò lè fún lésì. Látijọ́ yẹn kò sẹ́ni tó pè mí. Mo rò pé àwọn ẹbí wọn lọ́rọ̀ pé à, ìwọ ní bàbá, ó yẹ kó o pe bàbá yìí. So ló fi pè, kò sẹ́ni tó pè mí nínú ẹbí wọn o. So bó ṣe jẹ́ nìyẹn.
Ṣé rí wípé ẹbí burúkú, ẹbí tó jẹ́ wípé ọmọ wa ò gbúdọ̀ ya ọ̀dọ̀ wọn ni àwọn ẹbí olórí burúkú Wùmí yẹn, èmi lèmi ń pè lólórí burúkú.
Gbogbo kan sọ pé Ṣẹ́ni ó yẹ kí bàbá bọ́ta pé ọmọ òun ló ń ṣẹlẹ́yà kiri yìí, ẹ jẹ́ ká mú so, ẹ jẹ́ mú so. Ó yẹ kí bàbá yẹn ṣe bẹ́ẹ̀ fún. Bó ṣe rí ní nìkì náà ló ń bẹ ń gbàǹjà o. Ẹbí ìyá Mohbad náà ò mú so, wọn ò sòótọ́ ọ̀rọ̀ fún o.
Okay, yes, ẹ ṣé Daddy Mohbad, thank you so much bẹ́ẹ̀ ṣe tan ìmọ́lẹ̀ sí yẹn, torí pé tí ìbá ṣe pé lóòótọ́ wọ́n sọ fún bàbá Wùmí yẹn wípé kó pè yín, àmọ́ pé kò ní pè yín torí pé kí ni, ẹbí burúkú ni. Ṣé rí ẹbí wọn ni, ká ní pé ilẹ̀ Ìgbò ni, ṣé rí ẹbí wọn yẹn, wọ́n máa ń kọ sọ nǹkan kan, wọ́n ní wọ́n bá níṣe èèyàn kúrò nínú community, ó yẹ kí wọ́n bá níṣe wọn, ó yẹ kí wọ́n lé wọn jìnnà rere ni. Àti olórí burúkú Ọlájùmọ̀kẹ́ yẹn, Ọlájùmọ̀kẹ́, níbikíbi tó bá wà ní wá.
Ẹ wo, ẹ má blame bàbá yẹn púpọ̀. Ohun tí wọ́n lò fún Mohbad náà lò fún bàbá yẹn. Wọ́n gbé aṣọ sí lọ́rùn wá ń jọ introduction tán sọ di engagement ni. Kò ń ṣòun náà. Ṣé mo pé ilé ẹbí wọn náà gbé wa lọ? Hello?
Ó ń gbọ́ yín, à ń gbọ́ yín sà, à ń gbọ́ yín sà, à ń gbọ́ yín sà.
Ẹ gbọ́ mi? Ó, ẹ má blame bàbá yẹn púpọ̀ púpọ̀. Wọ́n wọṣọ sí lọ́rùn wá ni, kò sí with sense. Sorry to say.
Yeah, thank you so much. Mommy Kofi has dropped. Oba Imole, let's have you.
No, before that, ẹ jẹ́ kí n sọ Yorùbá mi báyìí.
Okay. Okay, sir. You can go ahead.
Ah, ṣe rí nílẹ̀ Yorùbá, ó ṣe ní láàánú pé irú ẹbí tí ọmọ wa ti lọ tó ti lọ yàn, because tí wọ́n bá fẹ́ tọrọ èèyàn, àwọn ẹbí yẹn wọ́n máa kọ list traditional, ṣebí kí ó claim pé òkè òun ṣe customary wedding ló sọ pé òun ṣe àbí nǹkan kan. So wọ́n máa kọ list nǹkan ìgbéyàwó, wọ́n máa kọ wá. Bí bàbá Mohbad ṣe wà yẹn, tó máa kọ list fún nídìílé Alọ́ba, kò tó ẹrú tó máa sọ pé bọ́yọ̀ òun ló fẹ́ ra list yẹn. A ní olórí ẹbí tó máa gbé kinní yẹn lọ, nǹkan tí ọmọ yín fẹ́ ṣe leléyìí o, kí àwọn Wùmí àti ìyá ẹ̀ kán wá sọ list tí wọ́n kọ fún Joseph. Bọ̀ torí pé wọ́n ṣe gbogbo yẹn, àwọn náà mọ awúrúju nǹkan tí wọ́n ṣe, tí wọ́n fi rabaribi tí wọ́n fi bo bàbá Mohbad lójú àti ìyá ẹ̀ àti ìyá Mohbad nígbà yẹn. So wọn lẹ́nu ọ̀rọ̀ láti sọ pé òkè wọ́n fẹ́ pé family, ló fi jẹ́ pé ọjọ́ karùn-ún ni wọ́n fi iná ṣe gbogbo kinní yẹn. At that, gbogbo kinní yẹn ti dàrú. Kí ló ń ṣe ìyá Wùmí tí ò lè pe ọmọ ẹ̀ pé nǹkan tó ṣẹlẹ̀, kó sọ fún gbogbo àgbáyé? Ká tẹ̀ sọ pé òkè Mohbad ò ṣe nǹkan rere kan fún ìyá Wùmí, pé Mohbad ò ṣe nǹkan rere kan fún, at least mo mọ̀ pé ọjọ́ tó ń lọ sí Amẹ́ríkà yẹn, mọ́tò tó gbé dé airport, kì í ṣe òun fúnra rẹ̀ ló rà, mọ́tò Mohbad ló máa jẹ́. Kó tẹ̀ wá ro ọjọ́ yẹn nìkan pé ok, Mohbad o kò ṣe kankan fún mi, kó wá ro ọjọ́ yẹn, kó wá ro ọjọ́ tí Mohbad dúró ti Wùmí tí ò jẹ́ kí àṣírí ẹ̀ tú.
Nígbà tí Wùmí sọ pé òkè òun bímọ sílé alágbo, tí wọ́n dẹ̀ gbé placenta fún family, tí wọ́n gbé fún Mohbad, tí wọ́n gbé kó wá rò pé okay, this boy has always been with Wunmi, protecting her image, her integrity. Kó wá wò pé okay, kátẹ́gbà pé Wùmí ò lọ́wọ́ nínú nǹkan tó, but Wùmí sọ pé òun mọ a lot, a lot yẹn ọ̀hún ṣe wá tẹ Wùmí nínú pé ó dẹ̀ jẹ́wọ́ kó sọ nǹkan tó ṣẹlẹ̀, kó wá wò bí nǹkan tí family Alọ́ba bóyá a máa wá sọ pé okay o, à ó jẹ̀bi o àbí ó jẹ̀bi. But ìgbà tí orúkọ bẹ́ẹ̀ ò sí, wọn ò lè ṣe. Ọlọ́run ló máa ń dájọ́ àmú àfi eyín tó fi ń pín ẹran, because ẹni tó bá fi eyín pín ẹran, ó ti máa já díẹ̀ sínú ẹnu kó tó mú pé kó tó di pé ó mú eléyìí tó kù síta. Ọlọ́run ló máa dájọ́ wọn. Ẹ ṣé.
Thank you so much, Mr. Muyiwa. Thank you, sir. Oba Imole, let's have you. Oba Imole, let's have you.
Thank you, the Ish Talks. Ẹ kálẹ́ o, bàbá mi, Daddy Mohbad, a kú ìsinmi ẹni. Ìbéèrè méjì péré mo fẹ́ béèrè and ó ní reason tí fi fẹ́ béèrè ìbéèrè yìí ní alẹ́ yìí, torí nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀sán yìí ni lórí panel kan, platform kan tí ń bára mi. In fact, mi kì í sábà gun in box, but I was triggered, I was eager to go there and defend Baba, and I just want a clarity. But tí Baba bá feel like n pọ̀ wọn ò fẹ́ dáhùn ẹ̀, I will understand. Ọ lè máa dáhùn àwọn ìbéèrè méjì yẹn. First one ní ìgbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, ọ̀rọ̀ kan lọ tó sọ pé Blessing pe bàbá. Mo fẹ́ kí bàbá clear nítorí àgbọ̀ lẹ́nu orí nǹkan tó jọ bẹ́ẹ̀. So àárín yẹn mo fẹ́ kí bàbá bá wa clear bẹ́ẹ̀. Tó bá fẹ́ clear, no problem. Wọ́n sọ pé Blessing pé bàbá, which means pé bàbá ti wà aware pé Mo ti kú kó tó débẹ̀. And second one was nígbà tí bàbá wà ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó ní ọ̀rọ̀ tó ń sọ tó sọ débi pé gbà tó dé police station, so tí wọ́n kọ statement tán ni pé tó sọ pé mistake wà níbẹ̀, tó ń try láti ṣe correction. Then ìgbà tí èèyàn kan jáde láti ọ́fíìsì kan náà, another officer, bàbá ní nínú nǹkan tí bàbá sọ lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, bàbá pé kíní ẹ̀ ní permission ipò ọwọ́ ni kó máa gbókùú lọ, àwọn ní kó gbé sílẹ̀. So ọ̀rọ̀ yẹn ò clear sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Wọ́n misquote bàbá. Wọ́n ní ọ́fíìsà tó wá yẹn sọ pé kí bàbá má gbé òkú kúrò ní police station, pé wọ́n fẹ́ ṣe investigation lọ mean. But ìkọ́ tèmi gbọ́ nǹkan tí bàbá sọ ni pé wọ́n sọ pé kó má fún bàbá lẹ́ní report àbẹ́ ní nǹkan kan, pé kí bàbá dẹ̀ máa gbé lọ bó ṣe gbé wá, kó máa lọ, òun ló fi di rẹ̀. So àárín yẹn mo fẹ́ kó bá wa clear, but tí ó bá fẹ́ clear, no problem, it's understandable. Ẹ ṣé.
Thank you so much. Mr. Muyiwa.
Yeah. No.
Hold on, Baba. Baba, hold on, sir. Mr. Muyiwa, you want to say something?
Ẹ jẹ́ kí n dáhùn question yìí.
Okay.
So, ìyá Mohbad ló pè mí. Ó pè mí, mo lè wá dúró sí bus stop dé. Torí ìpè tó pè mí, ó ti bọ́ sí ìpè ìjayà. Wọ́n náà mọ̀ ẹ̀yẹ o, ó wà ní hospital o. Yẹn ní ká, kí ló lè ní tó yẹn? N bá bọ́ sí bus stop, mò ń retí ìyá Mohbad. Bí mo ti retí ìyá Mohbad, ìyá Mohbad gbé ọ̀kadà, ó gbé àbúrò ìyá Cynthia, ó gbé sórí ọ̀kadà.
Ìyá Túndé.
Ìyá Túndé. So mo dẹ̀ ibi tí mo páàkì sí mọ́tò mi, ó jẹ́ big motor tó yẹ pé wọ́n máa rí ní bus stop. Àwọn méjèèjì dẹ̀ wo ẹ̀gbẹ́ kan, wọn ò wo ọ̀dọ̀ mi mọ́. Ah, kì í ṣe ẹni tó pè mí ló ń lọ yìí. Bí wọ́n ṣe wọ́n lọ, mo bá pe dírẹ́fà kan, òkè máa tẹ̀lé ọ̀kadà yẹn. Ṣẹ̀dẹ̀ mẹ́pẹ́ ọ̀nà yẹn ò smooth, ọ̀kadà sáré ju mọ́tò lọ. Àwọn ti sanwó ticket, wọ́n ti bọ́ sórí omi. Now èmi wá ń lọ. Ìgbà tí èmi máa dé ibi orí omi, èmi ti wò wọ́n lọ́ọ̀kan, wọ́n ship yẹn ti fẹ́ gbéra, boat yẹn ti fẹ́ gbéra. Bí fóònù Ìbùkún ṣe wọlé nìyẹn. Ó dẹ̀ wọlé pé ẹ̀lò, àbúrò ti kú o, pam, ó dẹ̀ pa fóònù. Now mo wá sanwó, ó kú èèyàn kan, mo bá àwọn yẹn lórí boat. Mo dẹ̀ wo bí wọ́n ṣe ń receive. Ó ti respond o, ó ti ń ṣe kíní o, ó ti ń ṣe kíní o. Ìyá Mohbad ni wọ́n ń pè, kò sẹ́ni tó pè mí láti ọ̀dọ̀ wọn. Ìbùkún tí mò ń sọ̀rọ̀ pa yẹn, ó ń gbé ní Sango Ọ̀tà níyànà yẹn sí na. Ẹ wo bí tóun ti pè mí, ṣé mi pé àwọn ti gbọ́, mi ò gbọ́ nǹkan kan. Na mo wá ń wo bí wọ́n ṣe ń respond pẹ̀lú fóònù, pẹ̀lú fóònù, pẹ̀lú fóònù. Wọn ò pè mí.
Nobody tó pè mí. Mo wá gbọ́ nínú ọ̀rọ̀ wọn pé ká bọ́lẹ̀ ní Ọ̀ṣápá London, ipe bẹ́ẹ̀ ni nearby hospital. Ìgbà tá a dé bus stop yẹn, call wọlé, mo bá gbà kọ́ pé wọ́n ní ẹ̀rà daddy ẹ wà ń bẹ̀, àmọ́ ẹgbẹ́ wà ń bẹ̀, ẹ̀ kan tó ṣẹlẹ̀ ní pé ó ti response treatment sí, ẹ padà sílé. Now pẹ̀lú information tí ìbùkún ti ta sí mi létí yẹn, ẹ padà sílé, because call tí wọ́n ti ìyá Mohbad rí sí pé ọ̀nà tí hẹn náà ti ń balẹ̀, ọ̀nà tí ń fún lómi, ẹ ṣáà farabalẹ̀. Mò ń gbọ́ gbogbo yẹn. Ohun tí mo ti gbọ́ tẹ́lẹ̀ ṣe pé òun yóò sí láàrin wọn bẹ́ẹ̀ náà. Ńgbà tí mo wá gba fóònù tó jẹ́ Dàróṣà ló ń bá mi sọ tó ní kèmí padà sílé, tí wọ́n pé dídán dídán àmàdénu lẹ́yìn. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, mi ò mọ̀rọ̀ pa. Mo immediately tí mo sọ fún ìyá Mohbad pé ọmọ ẹ̀ ti kú, torí èdè tí mo ti Dàróṣà pè fún mi ni wípé ara ẹ̀ ti yá. Ṣe bí ìpè tí wọ́n ń pè tẹ́lẹ̀tẹ́lẹ̀ bó ṣe lé yẹn bí wọ́n ti sọ pé ọmọ ẹ̀ ti kú. Immediately tí ìyá Mohbad gbọ́ bẹ́ẹ̀ yẹn, ó dìbì mú láàrin títì, afẹ́ kó sẹ́nu mọ́tò. Ó jẹ́ kèmí lè fojú wò pé bóyá kò wà wí ẹ̀ lórí issue yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, because ẹnu mi ló ti jáde, àwọn yẹn ò sọ pé ọmọ mi kú. Ok, ká wá lọ sílé wọn. Ó dọ̀ wá pọ̀ láti aago 7, aago 9 kọjá kátó ìgbà tí ti full up jẹ́ mo bẹ̀ sí ka gbogbo àwọn tí.